Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Táwọn ẹ̀ náà ń larí mọ́, tó ń larí mọ́. So wọ́n ti wá pọ̀ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ah ah, kí ló dé? Fortunately fáwọn ọlọ́pàá, wọ́n rí inú wọn mú níjẹta bẹ́ẹ̀ tó òun ò sí bẹ́ẹ̀, wọn ò tí ì rí òun mú gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àmọ́ ojú ẹ̀ lẹ́ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ bá rí, ó ṣeé ṣe kí ààrẹ tó máa mọ̀ délédélé, bóyá tẹ bá bá wa ṣí ẹ̀ dáadáa, ó ṣeé ṣe kí family ẹ̀ gan wò pé ah, ọmọ mi rèé, àbúrò mi rèé, ah, neighbor mi ni bọ̀bọ̀ yìí, ah, mo mọ bọ̀bọ̀ yìí níbi bẹ́ẹ̀ sọ́sọ́sọ́ orúkọ ẹni this and this and that la fi gbé picture ẹ̀ síta lé ọjọ́ tòní, tí mo dẹ̀ tún sì máa post ẹ̀ kí títí di ọ̀la, bóyá Ọlọ́run lè bá wa rí rí mú, bóyá Ọlọ́run lè bá wa rí ẹni tó máa mọ̀, tó máa bá wa gbé picture ẹ̀ jáde pé ojú olè rèé o, lágbájá wọn ló jalè, lágbájá wọn ló jalè, wá ṣe àlàyé bó ṣe gbé owó olówó ní Ìdíròkò. Bóyá lè rẹni tó máa dá ojú yìí mọ̀, tó máa fún wa ní information gidi lórí ẹ̀. Yeah, I'm going to do that, my sister Monica one. Tó máa fún wa ní information gidi lórí ẹ̀ pé ẹ wo ojú olè yìí o. Òun rò pé òun ti ṣe business, ó ti clean ni, kò mọ̀ pé wọ́n ti record òun. Recording wà o. Ṣe máa wọ́n ní fracas. Recording wà o. Olè olójú olè, recording wà o. Nígbà máa gbé recording fún tọwọ́ ẹ̀ bọ́ ni, àmọ́ ó ti náwó. Àwọn tí yahoo ò gbé gangan lélẹ̀, àwọn arẹ́bípa yahoo làwọn eléyìí. Bí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ó ti ná 50,000, kò lè rí 50,000 múlẹ̀, torí pé àwọn ilé ibi gan lélẹ́yìí náà. Ẹ wo hoodies tó kó wọ̀, ẹ wo aṣọ tó wọ̀ náà, ṣàṣùrànjú yẹn ṣáà ń wò pé ah, ọ̀gbẹ́ni tètè kówó wá, but body language ẹnìyẹn fi wò pé ah, bí lágbájá ìṣe ni ṣe ń ṣe yìí, ṣé kìí ṣe pé nǹkan kan ṣẹlẹ̀? Ẹni tó jẹ́ kí n kan record ẹ̀ for recording sake nìyẹn fi ṣe. Nígbò lọ tán lórí pé ah, ọmọ àlè ti gbówó o, ọmọ àlè ti gbé owó lọ o, àwọn ọlọ́pàá ń wá o. Ara àwọn wanted nídìrókò òun lẹ̀ ń wò yìí o. Àwọn ọmọ olè Ìdíròkò tó ṣẹ̀ṣẹ̀ já sí àárín ìgboro, ara wọn ni ẹ̀ ń wojú ẹ̀ yìí o. Tán bá ti wá pa ilé ìsìn, wọn ní mọ̀dé tán fi pa. Ẹni bá bímọ olè, ah, kì í ṣe nǹkan burúkú ló lè, especially kò fẹ́ máa gbẹ gbájú àwọn ẹni ẹlẹ́ni tó tí yó dáadáa. Ní Nàìjíríà gan yẹ kẹ́nìkan ó yẹ kólúkálùkù gboko lọ ni. Ẹni ẹlẹ́ni tó sì ń ta bí wòsíwòsì ní gbogbo àwọn nǹkan tó ń tà náà ló wà wájú ẹ̀ táwọn wò yìí. Ṣé Captain Black ni kíní tó wà ní láìlọ́nù yìí? Èló gan lèrè tó ní tí yẹn ń jẹ tó tún gbára wọn bẹ̀. Ẹ bá tẹ̀ máa lọ gbá wọn bíi Obi Cubana ń sìn alẹ́ eré èèyàn gbá. Ẹ bá lọ ń gbá wọn bíi Davido gan pàápàá gan ní ẹgbẹ́ ọ̀sán òun ni. Àwọn ẹni tó sì ṣí àtẹ tí òjú tí gbogbo àtẹ gan pàápàá gan bóyá ló wọ 1 million, tí wọ́n tún débẹ̀ tó tún ń yọ bíi 50,000. Bóyá ẹni lágbájá gan pàápàá gan bóyá ó yá owó, bóyá ó yá owó tó lọ fi kó gbogbo àtẹjọ ni Ọlọ́run ló mọ̀. Ò bọ́ sí Àbújá kó lọ gbá Tinubu. Of course, àmọ́ níwọ̀ náà jẹ́ lára kínní ni, àmọ́ àwọn tó sì struggle, àwọn náà lè tún máa lọ máa gbá.
Àwọn tó sì ń struggle lójú méjèèjì, àwọn yẹn náà lè tún máa lọ máa gbá. So bí ọ̀rọ̀ tí àáfàá olè Usman ṣe máa dúró ní ẹ̀ta tí tá máa fi tá bá dẹ̀ tún ti rí mú àjẹkẹ́ ẹ gbọ́. Màá post video ẹ̀, màá post picture ẹ̀ náà, màá gbé wanted sí. Àkókò ní wanted kan náà ní orí Facebook tí yẹn náà yan tó yan kékeré ń sìn. Ó dàbí pé wanted gan pàápàá kò jọ wọ́n lójúmọ́ Nàìjíríà. At least wanted ti bí alágbọ̀n ọ̀fọ̀ alágbọ̀n ọ̀nà Badagry náà ti gbé lọ mú lòṣì ẹ̀. So eléyìí náà sì gbogbo bó ṣe ń pariwo, ó tún threaten ní pé kọ́ lọ ṣe tó bá fẹ́ ṣe. Jẹ́dẹ̀ mọ́ pé alágbọ̀n falágbọ̀n náà yẹn náà sọ pé èmi kọ́ ni máa yọjú sí yín, ẹ wá ṣe ohun tẹ́ máa ṣe títí wọ́n fi bà á. Ìyẹn oníkujé of Kuje land ni o, abalùjẹ́ of Owódé land, olórí burúkú double chief. Ẹ̀mẹ́kọ́ bí yẹn náà ṣe sákiri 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 títí títí tọ́wọ́ fi bà á nìyẹn. Eléyìí kẹ̀dẹ̀rẹ́kẹ̀ wọ́n sì ń recall, so there's possibility pé wọ́n á sì mú. Bọ́n ṣe mú olórí burúkú Ike lọ́nà Badagry, ṣe wọ́n understand, níbi tó ti ń sá káàkiri. Ọlọ́pàá ò ní mú mi, ọlọ́pàá ò ní mú mi. At the end of the day, ọlọ́pàá mú Ike o. Bọ́n ṣe máa mú eléyìí náà nìyẹn bó pé bóyá. So àwọn kan ò understand the situation ni pé Nàìjíríà yàtọ̀ sí Amẹ́ríkà, Nàìjíríà yàtọ̀ sí UK, ó yàtọ̀ sí Germany, Dublin, àwọn ìlú bẹ́yẹn bẹ́yẹn káàkiri, débi pé rádaràda tó máa ń ṣe ní Nàìjíríà, wọ́n á gbé wá sí overseas. Ẹ wo Portable, wọ́n níyẹn sì jà ní Canada ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní fídíò kan náà tó go viral, DJ Chicken tíyẹn lọ sí UK tó tún lè dànù nínú kúrò nínú bọ́ọ̀sì. Èmi ò mọ ohun tó máa ń ṣe àwọn boys wọ̀nyẹn, bóyá ọpọlọ wọn ò kì í pé tó bá ti kúrò Nàìjíríà pé ẹ wá ibi tí mo wà yìí o, kì í ṣe Nàìjíríà bọ́ o, ẹ jẹ́ ń ṣe jẹ́jẹ́. Ó pọ̀ mọ́ Portable. DJ Chicken yẹn ò travel rí ná, ẹ̀kọ́ yìí tó máa tó travel náà tó lè dànù kúrò nínú bọ́ọ̀sì yìí. Ẹ ṣe rí pé púpọ̀ àwọn ọ̀yàn ń gbà mí tán bá dé, ọmọ ìkókó náà máa máa lé kiri tán máa fẹ́ bá sùn. Àwọn ọmọ under age náà máa máa lé kiri nígbà ó jẹ́ pé ohun tó ń ṣe ní Nàìjíríà ni tó sì ọlọ́pàá kankan tó ń bi wọ́n. Inú news, Nigeria news, àti ìrìtàn ní lágbájá kan bọ́ ọmọ 6 months, ó fẹ́ bá sùn àbó bá sùn ní ọmọ 6 years, tó dẹ̀ jẹ́ pé wọ́n fi bẹ́ẹ̀ ṣe nǹkan kan fún wọn dáadáa. Lẹ ṣe rí pé púpọ̀ àwọn olórí burúkú dìdìrìn míì ń gbà mí tán bá kúrò ní Nàìjíríà, tán bá dé Amẹ́ríkà bí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n á try the same thing, tó jẹ́ pé wọ́n ní wò pé ah, eléyìí o, minor ni o, má jẹ́ kí n ṣèṣekúṣe o. Ah, ẹni tá a fẹ́ bá ṣe kinní yìí o, minor mà ní o, ẹ má jẹ́ ká try yẹ o. Àmọ́ for the fact wípé wọ́n ń ṣe wọ́n mú jẹ níbi tán ti wá, for the fact wípé wọ́n ń ṣe kò sẹ́ni tó ń bá wọn wí níbi tán ti ń bọ̀, tán bá wá dé bí wọ́n á ṣe the same thing. Nígbà wọ́n bá ṣe the same thing, tọwọ́ pálábá wọn bá ségi, á wá di ah, àbámọ̀ o, àbámọ̀ dẹ̀ ti ṣe o, àbámọ̀ o. N máa fi picture kan wọ̀nyí ọ̀ kíkọ̀ ka nǹkan tó wà níbẹ̀. Ẹni tí mo mọ̀ dáadáa ni, nígbà tí òun náà wá ṣe rádaràda ní Amẹ́ríkà, nígbà tó dá Amẹ́ríkà, a ti sọ̀rọ̀ rí through ẹ̀gbọ́n ẹ̀ ni mo fi mọ̀ ọ́. Tẹ́gbọ́n ẹ̀ ní kí n máa bá wọn advice ẹ o níwájú Ọlọ́run àtẹ̀yàn, advice ẹ̀ bí Ọlọ́run ṣe ń bí Ọlọ́run ṣe fún wa. À ń bá sọ̀rọ̀ lóòótọ́, à ń jẹ́ kó yé pé ìlú tó wà yìí o, ó yàtọ̀ síbi tó ti ń bọ̀ o, o ò lè ṣe báyìí, o ò lè ṣe báyìí, o ò lè ṣe báyìí ń bí o. Tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, wàláì tàláì, ohun tó máa ní o má dẹ́wọ̀n ò sí o. Àmọ́ ó fi gbígbọ́, ó ṣe, ó fi gbọ́ ṣaláì gbọ́.
Mo fẹ́ gbé picture ẹ, mo fẹ́ gbé àwọn ó fi gbígbọ́ ńgbà yẹn, ó fi ṣe aláìgbọ́ gbogbo bá ọ̀rọ̀ tá a sọ pé o ò lè ṣe báyìí, o ò lè ṣe báyìí o, ìlú tó wà yìí o, ẹlẹgẹ́ ni o, mọ̀ wọn ara ẹ o, má jẹ́ káyé tì ẹ́ o. Àwọn lójú títí ẹ̀, ó dàbí pé à ń tàn ni. Nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ sọ fún mi, ìyẹn ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ kí n mọ̀, tó ní à wàhálà dé o sọ̀nà. Mo ní kí ló ṣẹlẹ̀? Àbúrò òun, kí ló ṣe é? Ó bá ọmọ under age sùn. Mo ní à gbàgbé ẹ̀, tó bá jẹ́ Amẹ́ríkà ni, kò sí ohun tó lè ṣe tí ò ní dẹ́wọ̀n. Yàmẹ́ pé ojú wípé bóyá jẹ́ military níbí, ẹlòmíì máa fi wò pé àá ó yẹ ká lè bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, ó yẹ ká lè bèrè, ó yẹ kí á lè tẹ̀lé sọ pé àwa náà lẹ́nu ń bẹ̀. Mo ní kò rí bẹ́ẹ̀ ní Amẹ́ríkà. Ó bá jẹ́ ọ̀gá mi jù bẹ́ẹ̀ lọ, ọlọ́pàá ṣe fẹ́ ní ọ̀gá gbogbo wa o. Wàláì, mo ní ọlọ́pàá fẹ́ ní ọ̀gá gbogbo wa, torí tí ọlọ́pàá bá mú ẹ, ibi iṣẹ́ tó wà gan, there's possibility pé wọ́n á tún discipline ẹ. There's possibility pé wọ́n á tún discipline ẹ pé ẹ ò jẹ́ kọ́lọ́pàá mú ẹ mí ní ṣó ojú onítọ̀hún bó bá forúkọ ẹ̀wọ̀n. Nígbà tí ẹgbẹ́ ní à òun fẹ́ lọ rí àwọn àáfàá kan, òun fẹ́ lọ rí ìmáàmù kan, wọ́n á ṣe kíní kan. Mo ní máa waste owó ara ẹ. Ṣé lóòótọ́ ló bọ́ ọmọ yẹn sùn? Ó ní bẹ́ẹ̀ ni. Lóòótọ́ ọmọ yẹn ò tí wọ 18? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní kò sí ohun tó máa ṣe nílé ayé yìí tí onítọ̀hún ò ní dẹ́wọ̀n. Tó bá jẹ́ pé Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀ lóòótọ́ o, tí kì í ṣe pé ìlú mi o. Of course, èmi dẹ̀ mọ bọ̀bọ̀ òun lóòótọ́, ẹni tá a ti jọ sọ̀rọ̀ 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 ni. Mo ní tó bá jẹ́ pé Amẹ́ríkà ló ti ṣe lóòótọ́ o, gbàgbé ẹ̀, á dé ẹ̀wọ̀n. Ó lè wà dé ẹ̀wọ̀n kó wá fún lọ́dún kan o, kó wá fún lọ́dún 2 o, àmọ́ pé kò ní ṣẹ̀wọ̀n yẹn lọ tuntun ẹ̀ dànù. Kò sí aláàfáà tó lè ṣe ilé ayé tí ò ní dẹ́wọ̀n. Bọ̀ṣẹ́ mọ̀ pé Nàìjíríà náà wọ́n láìkí kọ́ máa waste owó. Bó ṣe lọ ń kí wòlíì ló lọ ń kí babaláwo, bó ṣe ń kí babaláwo ló lọ ń kí onífá. Gbà mí, àbúrò mi, kọ́ má tì mọ́lé, kinní kan kinní kan. Nígbà tá a ti rí pé ó dàbí pé kò gbọ́ dáadáa pé ohun táàbúrò ẹ̀ yẹn ṣe, bọ́lọ̀ nǹkan bá sọ̀kalẹ̀, bóyá ní bóyá làbúrò ẹ̀ ò ní dẹ́wọ̀n. So màá ka àwọn kinní, àwọn gbogbo kele iná kakọ̀ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Torí ẹlòmíì tó bá wà Nàìjíríà, ó máa máa rò gbàdúrà kóun wá sí Amẹ́ríkà, kóun wá sí UK. Ńgbò bá dé UK tán, kàkà kọ́ mọ̀ wọn bá ara wọn, ọmọ ìkókó kan lẹ́gbẹ̀ẹ́ títì náà máa máa lé kiri. Á wá di àbámọ̀ ká má ṣe é. Ibi àwíládé, torí mo rí bọ̀bọ̀ kan náà ní UK náà bẹ́ẹ̀, ìyẹn ò tẹ̀ penetrate náà anyway. Ìyẹn kàn bá a chat ni. Ipò bá minor chat gan pàápàá, ó sọ fún pé o love, ó fẹ́ fẹ́ nǹkan kan bẹ́yẹn, ẹ̀wọ̀n ni. Ṣẹ́gun Abolore Ṣọ́bọlá, the new bagman arrested in March on allegation he had repeated sexual encounters with a girl under the age of 16, pled guilty to three of the 12 charges he would have faced had the case gone to trial as scheduled this month. Mo mọ ẹni tí mo dá dárúkọ yẹn o, ẹni tí mo mọ̀ ní o. Ẹ má rò pé kì í ṣe ẹni tí mo mọ̀, ẹni tí mo mọ̀ dáadáa ni. Ẹni tá a ti sọ̀rọ̀, tá a ti jọ communicate dáadáa ni. Lóòótọ́ mi ìrírí, but mo mọ picture ẹ̀. Mo dẹ̀ mọ àwọn bíi family ẹ̀. Ṣẹ́rí. Kìnìún tí mo lò kò mi fi kámẹ́rà sí. Ẹ jẹ́ kí n gbé kámẹ́rà sí. Mo mọ àwọn family ẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n wò bí tí kíní bá máa connect mọ́ bí kámẹ́rà. So kì í ṣe pé bóyá ẹni tí mi mọ̀ rí àbí bóyá Ó kàn wá fún wa ní ṣúrù gbogbo kan. Eléyìí tí mo mọ̀ ọ́ dáadáa, ètò ṣẹlẹ̀ ní UK, òun àtìyàwó ẹ̀, mi ìmọ̀ yẹn, but ẹni tí mo fi wọ̀nyí, kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ìgbà tó kọ́kọ́ dé Amẹ́ríkà, of course, ọ̀dọ̀ wa ni èmi ni mo kọ́kọ́ dàbí ẹni tó ń counseling ẹ̀ pé à rọra ṣe o, rọra ṣe gbá, rọra ṣe kókó bábà ṣàsùn, but ẹ̀ kò understand pé ìlú yìí yàtọ̀ sí pé mo rí lágbájá mo fẹ́ fẹ́, mo rí tẹ̀mẹ̀dù mo fẹ́ fẹ́. Bóyá ká ló ti sọ fẹ́mi pé à òun rọ́mọ kan o, bóyá èmi bá ti sọ wípé má try ẹ̀. Àmọ́ pẹ̀lú gbogbo tí mò ń rí nípa bọ̀bọ́ òun náà gan, mi rí pé bọ̀bọ́ yẹn èèyàn tó nílá tó gbádùn kan ni bọ̀bọ́ òun náà, torí pẹ̀lú nǹkan tí mo fẹ́ kà yìí ni o, pẹ̀lú nǹkan tí mo fẹ́ kà yìí ni o. Ṣé ẹ rí? Tẹ bá wo kíní dáadáa, ẹ rí Ṣóbọlá Ṣóbọlá ń bẹ̀. Fóònù kejì mi nì. So ẹni tá a máa ń pera wa dáadáa ni kó tó di pé ó ti pẹ́ náà o. Mi ìwà mọ̀ bóyá tẹ̀ ti fílẹ̀ gan. So mo kàn fẹ́ kí àwọn èèyàn máa understand, nítorí ẹlòmíì sì wà Nàìjíríà tó tí ò tí ì rí opportunity àti bọ́ síbí. So tó bá wá rí opportunity tó bọ́ síbí, fọmọ under 18 ilẹ̀ o. Ìwọ ọkùnrin ni mò ń bá wí o, fọmọ under 18 ilẹ̀ o, àfi tó o bá fẹ́ ṣẹ̀wọ̀n nìkan o. Ah, kí ni nǹkan pàápàá kò tẹ̀ ṣẹ́rí ẹ̀yẹ́kẹ́ tó ìmọ̀ pé kò tiẹ̀ ṣó. Tẹ bá wò dáadáa, ẹ̀rí Ṣóbọ́lá Ṣóbọ́lá ń bẹ̀. So mo mọ̀ wọ́n dáadáa, kì í ṣe pé wọ́n ní wọ́n pé àwọn tí mo mọ̀ dáadáa ni. Ìwọ tó o bá fẹ́ gbádùn ẹ̀mí ẹ, fọmọ under 18. Jẹ́rí ìlú ibi tí ò bá sí òfin, ẹ̀ṣẹ̀ ò kì í sí ń bẹ̀. Ẹ ṣe rí pé ńgbà tí wọ́n ní pé àwọn wá gbogbo details títí wá ń gbà yẹn náà lọ́hùn-ún, ìyẹn ìyá olókè lọ́hùn, kò rí nǹkan kan náà. Of course, mo ní speed ticket. Of course, gbogbo èèyàn náà ló ìyẹn òfin, ìyẹn ò ṣe crime gidi kan. Overspeeding, ìyẹn ò fi bẹ́ẹ̀ ṣe crime gidi, kò sí pé because àwọn governor, president kankan náà wọ́n fall sí trap. Àwọn míì nǹkan wà tó jẹ́ pé wọ́n máa mọ̀ mọ́ àwọn city míì wà tó jẹ́ pé wọ́n máa ń pè ní speed trap, tó jẹ́ wọ́n mọ̀ mọ́ fi trap àwọn èèyàn kán lè rí owó ní city yẹn. So púpọ̀ àwọn èèyàn máa ń fall sí speeding lamẹ́ríkà, nítorí ẹ̀ lẹ́jẹ́ pé wọ́n ò fi bẹ́ẹ̀ mú speeding ní mímú kókó kankan, torí púpọ̀ wọ́n fi ń generate owó ni. Ẹ lè rí yẹn nínú case mi. Of course, èèyàn gbọ́dọ̀ mọ wọn bá rẹ̀ nílùú tó bá wà, tó bá ti mọ̀ pé kíní báyìí wọn ò fẹ́, kíní báyìí ò dáa, kí ló ń ṣe é fún? Ṣóbọlá faced charges of first degree rape, first and third degree sodomy, third degree sexual abuse, second degree kidnapping and unlawful possession of marijuana. Ibi tí inú tìyẹn gan ti ń gbé mi nìyẹn, wípé so gbogbo bá tẹ̀ ṣe jọ ń sọ̀rọ̀ yẹn, àṣẹ onígbólè mi bá sọ̀rọ̀. Ìjọ kan wà tí mo ìgbà tí wọ́n sì tí mo sì ń tọ́jú sí station mi sí ìlú kan wọ́n ń pè ní Kings Bay. Mo rí bọ̀bọ̀ kan, ọmọ bíi ṣéèdì ni aṣáàkiri, ó ní àbára nǹkan kan ṣá, mo bára nǹkan kan gbà yẹn ló bá ní àwọn ọmọ Nàìjíríà kan ó wà ní Jacksonville. Mo ní à Nàìjíríà ẹ̀ à jẹ́ kí n lọ mọ̀. Ńgbà máa dọ́dọ̀ olórí burúkú yẹn ní Jacksonville, wà láìta láì tí bá kú rọ́ kọ́ lọ́ fi àjẹmí. Ó ní ìbọn nílé, kò wá ń ṣe pé ó ní ìbọn, ó tún mu igbó. Ah! Eléyìí ń sin àwọn family adé sọ pé wà lamẹ́ríkà o. Mo fi ọwọ́ gbé ìbọn yẹn ni. Unfortunately for me, mo wọṣọ military mi lọ, mi ò wọ ti top, but ó mọ̀ pé military ni mí. So mo ṣe rí ìbọn yẹn, mo ní ah, ìbọn yìí rèé, kíní kan kíní kan. Ìgbà máa wo ọ̀tá wà núbọn. Ah, mo ti mọ̀ pé eléyìí àwọn bíi nígà tó jẹ́ pé tó bá ti ṣẹlẹ̀ kọ́ bí ọ̀bọ kọ́ yìnbọn ni, kọ́ yìnbọn ni. Mo ra fọgbọ́n bá ṣeré, mo ní ah, ìwọ ọmọ Nàìjíríà tá a rò pé ṣé mo ojú tá a máa fi wọ́n ọmọ Nàìjíríà ń gbà mí náà, àkì í fojú wò pé ah, ilé máa dín ìlú onílùú, àwọn máa di ẹni gbébọn ń.
Ó di rádaràda wàláì. Níjọ́ tí mo sọ̀rọ̀ sí ní Facebook, ìjọ yẹn ló block mi ní àtìgbà ẹni mi ti rí mọ́, mi ò tẹ̀rán tó orúkọ ẹ̀ mọ́. Ó ṣeé ṣe kó ti wà lẹ́wọ̀n, ó ṣeé ṣe kó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́wọ̀n ńgbà tí mo fi pàdé ẹ̀ ní Jacksonville ní Florida ńgbà yẹn ni. So eléyìí náà, gbogbo bá ṣe jọ ń sọ̀rọ̀, mi ìrẹ́ eléyìí rí. Tí n bá fi picture ẹ̀wọ̀n yẹn máa ẹ̀yin gan máa ti mọ̀ pé eléyìí ọmọ kan tó máa ṣàgbáná ni, but mi ò rí rí. A máa sọ̀rọ̀ dáadáa. Ẹ̀ ló báwo ni ṣó wa pa, báwo ni iṣẹ́, báwo ni business, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀, all of a sudden mo kàn rí pé mi ń gbúrò ẹ̀ mọ́ ni. Mo wá pe ẹni tó jẹ́ kí a mọ̀ra, tó jẹ́ bí àǹtí ẹ̀, lágbájá, ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́, àbúrò ẹ̀ ńkọ́? No, òun ló pè mí, sọ̀ní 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 ha kíní kan, àbúrò òun ó ṣe gbọ́ ṣàgbọ́n ṣe kòkó bàbá ṣàsùn, ó lọ bọ́mọ under age ṣe kíní kan. Mo ní, ah, má jẹ́ kí èmi tàn ẹ́ gẹ́gẹ́ bí experience tèmi nílùú yìí o. N tó bá mú ẹ tó bọ́mọ under age ṣe, kẹtẹ máa lọ́mọ́ra yín, kẹ máa kiss ara yín pàápàá gan, o lè lọ sẹ́wọ̀n kó tó wá sọ pé o bọ́ pátá díẹ̀, o gbé sórí bed, ẹjọ́ wá ṣe lápíópíó. Mo ní báyẹn lọ́jà tó máa bẹ́ẹ̀ ṣe tí kò fi ní dẹ́wọ̀n. Mo ní mi ò rí pé mo wà tó wá jẹ́ dúdú. Ah, wọn tó bá tẹ̀ tó jẹ́ òyìnbó gan ni, bóyá òyìnbá tún sì fi ẹ̀ díẹ̀. Mo tó wá jẹ́ dúdú, mo ní lọ́ọ̀yà tó máa ṣe tí ò ní dé ẹ̀wọ̀n. Ah, lọ́ọ̀yà yẹn á múra o. Mo ní mo tiẹ̀ dá ọ̀tẹ̀ pé bóyá ló wà ní pé má lọ waste owó ẹ̀, owó gbogbo oògùn tó lọ ń ṣe Nàìjíríà kò lè débí. But sẹ́wọ̀n ojú ò gbà pé ah, àbúrò máa lọ sẹ́wọ̀n, máa lọ sẹ́wọ̀n. Ó ṣáà lọ ní waste owó fáwọn pásítọ̀, ó waste owó fún babaláwo, ó waste owó fún oníṣègùn, ó ṣáà náwó títí títí ṣá. At the end of the day, wọ́n sì ti ọmọ ọmọ ẹ̀wọ̀n. So marijuana, in a plea agreement between his counsel, McVille, Anthony Ryan Afuso, and prosecutor Michelle Enfield, Shobola plead guilty to single count of second-degree kidnapping and sexual abuse, as well as the drug charge. Àṣewèrè gan tó mú gbó. Ẹni tí mo mọ orúkọ ẹ̀ ní, ah, nígbà tí yẹn kọ́kọ́ sọ fún mi pé báyìí báyìí báyìí, mo sáré type ẹ̀ gbogbogbò pa eléyìí ò tẹ̀tí jáde ńgbà yẹn ná. Wọ́n kàn sọ pé wọ́n arrest ẹ̀ ńgbà yẹn ni. Tí mi rí marijuana báyìí, mo inú bí èmi gan, mo wí pé ah, gbogbo àwọn nǹkan tó mọ̀, èmi ti believe pé I may be wrong o, nírúurú yìí tó bá ń lo drugs, gbà pé ayé ẹ máa better, ó scanty. Tó bá ká drugs mọ́ ẹ lọ́wọ́, tó bá ní wọ́n ń ya ìgbẹ́ ní company kan pé ìgbẹ́ lẹ máa máa ya o, company ó lè má gbà ẹ́. So there's possibility wípé tó bá ti lè mú drugs yẹn, ení ni wípé ayé ẹ àti ríṣẹ́ kò lè ṣeé ṣe mọ́. So there's tendency wípé wàá tún sì máa ja olè, wàá tẹ̀ tún sì mú ẹ, wàá tún dá ẹ padà sínú jail. Irú situation tí bàbá yìí wà nìyẹn sìn. Wọn ò tí ì filẹ̀ náà, ó sì wà bẹ́ẹ̀ bọ̀. Bó ṣe bí mo ṣe ń wo ìwọ̀n, ó dàbí pé wọ́n ní pẹ́ filẹ̀ bọ̀. Tó bá filẹ̀, ta ló fẹ́ gbà síṣẹ́? Ibi tí orí tí òun ò tún wá pé sí, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe rìn. Mi ò rí pé ó ti níwèé o. There's tendency pé tó bá ti ń filẹ̀ báyìí, back to Nigeria ni. Tó mọ̀ kàn mọ́ gbé kínní wá fún àwọn ọ̀yàn tó bá sì ní mind pé ẹ mo ò tí kúrò Nàìjíríà, àbí o ti wà l'Amẹ́ríkà, o ti wà ní UK, o sì ní mind pé ọmọ kan mo rí níbì kan, ọmọ yẹn fine, ó ṣèdí, ó ṣe kínní, o kọ́kọ́ béèrè age ẹ̀, o béèrè age ẹ̀. Ìwọ náà rò pé o ti rọ́mọ tó máa bá sùn lọ́fẹ̀ẹ́, má dírá o. Àbí bọ́ bí lágbájá ẹ̀ kí wọ́n ń pè Ọba Solomon ṣe sọ, dírá o, torí tó bá ṣọ́ra, ẹ̀wọ̀n nìyẹn o. Anything sexual kìíní báyìí, òyìnbó òfin bá wọn ṣeré, especially nílùú yìí. Ó wá ní online, ó kọ́kọ́ ń bọ́mọ sọ̀rọ̀, ó kọ́kọ́ béèrè pé kí ni age ẹ. Inú ẹ ti dùn, ó ló ti rọ́mọ, ó ti rí òbò ọ̀fẹ́, Ìwọ náà ṣe, ah, ọmọ yẹn ó pretty gidi, tó bá lóun 17, ah, n tó bá mú ẹ tó bá kí ara bọ̀, àdúrà tó dẹ̀dẹ̀ máa gbà ní pé kọ́lọ́pàá má mọ̀, àbí kọ́mọ yẹn má sọ fẹ́nì kankan. Ó tán, ó tán. Àdúrà téèyàn tó dẹ̀ máa gbà next nìyẹn pé ìwọ Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ o. Ìwọ Ọlọ́run jọ̀ọ́, ọmọ tí mo bá ṣe kíní, má jẹ́ kí àwọn ẹbí ẹ̀ mọ̀ o. Ó tán. Àdúrà téèyàn tó máa gbà next nìyẹn o. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, tí àwọn ẹbí ẹ̀ bá mọ̀, àbọ̀lọ́pàá gbọ́ sí, wàláì, babaláwo tó máa dífá pé kó ń tọ̀ má dẹ̀wọ̀n sí. Babaláwo tó máa jáde tó máa dífá pé onítọ̀hún ò ní dé ẹ̀wọ̀n, kò sí, kò sí òògùn ẹ̀. Onítọ̀hún á lọ sẹ́wọ̀n o. Kò sí oògùn tó onítọ̀hún lè ṣe nílé ayé yìí, onítọ̀hún á dé ẹ̀wọ̀n yẹn. Wàláì tàlà. Ẹ máa gbá ní lajà kẹ́. Wọ́n kí ni wàá ṣiṣẹ́ wẹ́ẹ̀dá wọn ni. Ah, iná tó fẹ́ kó ní TikTok o. Kò sí oògùn ẹ̀, onítọ̀hún adé ẹ̀wọ̀n yẹn o. Babaláwo tó máa ṣe wọ́n tí ì bí. Babaláwo tó máa ṣe pé kó tó máa di ẹ̀wọ̀n, wọn ò tí ì bí. So ẹ já continue. Yamhill County Circuit Court Judge Cynthia Easterday sentenced Shobola to 70 months on the kidnapping charge and 13 months on the sexual abuse charge, which the 32 years old will serve concurrently. Easterday, orúkọ judge yẹn, also sentenced Shobola to serve an additional 6 months on the drug charges, meaning he will languish. Ẹ máa wo àwọn ọmọ òyìnbó tó dáa. He will languish in prison for the next 6 years and 4 months, although he received credit for the time he spent in jail since his March arrest. So ẹ yọ̀ mọ́ pé wọ́n kọ́kọ́ arrest ẹ̀, so gbogbo ọjọ́ tó lò tó ti fi arrest ẹ̀ yẹn kó tó di wípé wọ́n dájọ́ ẹ̀, wọ́n máa count ẹ̀ mọ́. So there's possibility pé bóyá 4 months ló ti kọ́kọ́ lò pẹ̀lú àwọn ọlọ́pàá kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sentence ẹ̀. So wọ́n á bá a fún ní credit yẹn. So bóyá ìtọ́ fi pè ní 6 years yẹn, tó bá ti jẹ́ pé ó ti lò bí ọdún kan pẹ̀lú wọn, á jẹ́ bí 5 years. In addition to prison time, Easterday sentenced Shobola to 36 months of post-prison supervision on the kidnapping charge, 47 months on the sexual abuse charge, and 12 months on the drug charge. He was also ordered to enter sex offender and substance abuse program, to have no contact with the victim, and to pay roughly $200 in criminal fine. Ṣé ẹ̀rọ téèyàn bá lọ ṣe, tó bá ti mú yàn fún sex offender ní Amẹ́ríkà, ní ìmọ̀ bíi ti UK, èèyàn máa lọ register. Tẹ bá wò gbà tí ìyá wọn ní òkè lọ́hùn tó lóun wá orúkọ mi kiri, tó wá sọ pé ah, tó wá lọ ń ka information àwọn ẹni ẹlẹ́ni tó ti ní sex offender, tó wá ń fi orúkọ mi síbẹ̀. Of course, ẹni tó bá lọ́pọlọ náà máa mọ̀ pé ara irọ́ tí wọ́n ń pa tó fi dàbí pé ògo ń sá lọ lọ́dọ̀ wọn nìyẹn. Ṣé you understand? Nígbà tó gbé jáde, tẹ bá search fún orúkọ ọ̀yàn, gbogbo àwọn tó wà ní area yẹn tó ti ní bíi sex offender, ó lè gbé jáde fún yín ìpè lágbájá o. So irú ẹ̀ sìn, irú ọmọ ibi tí ẹni ìbá ń gbé sìn yìí, ó gbọ́dọ̀ lọ register ní side ní kí ló ń pè, county yẹn, pé ẹgbẹ́ ẹni àlejò tẹ́ fẹ́ gbà yìí o, àwa ti lá píópíó dáadáa o, ẹ̀rọ mi ẹ̀rọ kẹtọ́ gbà mí o. A gbọ́dọ̀ register rẹ̀ síbẹ̀. So ìwọ tó bá Google àbí tó search for anything around that place, ó ṣeé ṣe kó gbórúkọ yẹn jáde pé ibi tó lọ yẹn, rọra pẹ̀lú díẹ̀ o, lágbájá wà ń bẹ̀ o, tó tẹ́ pé òdòbòdó òdòbòdó òbòdó o. You understand? Á gbé jáde fún ẹ. Òun ni ìyá yẹn ń kà lọ́jọ́ yẹn lọ nígbà níjọ́ kan tó lóun search orúkọ, tó lóun wá Ẹ pàgbé mi ká òun wá nǹkan tó máa fi ní ilẹ̀ káàkiri tí ò tí ì rí. Òun ti gbàgbé pé iṣẹ́ tí mò ń ṣe ò lè jẹ́ kí n ṣe àwọn gbogbo rádaràda yẹn. But òun náà mọ̀nà anyway, but tó kàn fẹ́ wò pé jẹ́ ká ṣàkàn wá nǹkan kan ká kàn gbélẹ̀. So in exchange for his guilty plea, the remaining nine rape, sodomy and sexual abuse charges against him were dropped. Ọlọ́run tí ẹ bá ṣe ó tẹ̀ ní luck, torí ìgbà míì gan téèyàn bá lọ ṣe sexual luck yàtọ̀ sí luck náà. Irú tó wíyìn sí òun ní luck ní 6 years péré lóò. Tó bá jẹ́ òyìnbó ni wọ́n lè má fún ju bíi 3 years lọ, but tó bá jẹ́ dúdú, mo ti rí ìtàn fún ní bí 40 years. Ah, ìkan wà tó jẹ́ pé kò tiẹ̀ ṣe, kò tẹ́ kínní dédé yẹn kàn purọ́ mọ́ ni, 27 years, 27 years náà ṣá sí. Dédé yẹn kàn purọ́ mọ́ ni pé kò like ẹ̀, ó dẹ̀ purọ́ mọ́ pé ó abuse òun. Sórí òun tó gba 6 years yìí tó tẹ̀ jẹ́ pé òun èèwọ̀n nǹkan tẹ̀ tó sì lá píópíó, ọmọ 16 years o, ó sì pọ́n nǹkan pa, ó sì pọ́n nǹkan lá o. Òyìnbó dẹ̀ mọ́ pé ẹ ó wá kí mi ni kinní kan inú ilé mi ló ti wá. Àrígbà tó jọ tọ́jú Mike Tyson náà sẹ́wọ̀n, lágbájá kan wá kí ẹ lẹ́yìn hòtẹ́ẹ̀lì, ó lá píópíó, ó tètè pariwo pé píópíó tó láyìí ẹ̀wọ̀n rèé o. You understand? So èèyàn gbọ́dọ̀ were extremely careful, especially ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń dé sí àwọn overseas country yìí. The first problem tó máa ń kọ́kọ́ ní òun lówó, òun ni owó. Wọ́n á ní kó bẹ̀rẹ̀ sí ní báwọn ṣe pick káàkiri, máa báwọn ṣàwó ṣàwó ṣàwó. Wọ́n máa kọ́kọ́ tàn ẹ́ láti Nàìjíríà pé kó lọ ṣí PayPal. Tó bá ti ṣí PayPal tán, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ ní kó máa drop àwọn ẹni ẹlẹ́ni, kó máa drop owó sínú PayPal tó ṣí. Inú PayPal tó ṣí yẹn, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní gbowó, all of a sudden ló máa dé táwọn FBI máa kanlẹ̀kùn ẹ. Ìwọ náà máa kọ́kọ́ rà mú, náà máa kọ́kọ́ mú. Ọ̀ká àwọn kan sọ fún ẹ pé kó lọ ṣí account sí ṣé Wells Fargo ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sanwó síbẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dupe àwọn èèyàn. Ìwọ kẹ̀dẹ̀ríkẹ̀ ò ní understand. Jẹ́ ẹ jẹ́ kí kinní kó go viral dé, ẹ jẹ́ kí n ra sọ̀rọ̀ nípa àti bí àwọn ṣe máa ń fraud àwọn èèyàn láti Nàìjíríà, tó máa fraud wọn bí, tó máa dẹ̀ jẹ́ pé ìwọ tó wà ń bí náà máa fi ṣe picker. Ẹ bá gbọ́ kí náà ń pè P&P nígbà tó ń ṣe show lẹ́nu ọjọ́ mẹ́ta yìí fún Lizzy Anjorin, ó ní Lizzy Anjorin ló ń pick fẹ́ nìkan. Mọ̀ pé ìyẹn kò fi bẹ́ẹ̀ possible kó máa pick fún yàn ní Nàìjíríà. Bò bá àwọn ti Nàìjíríà ṣe é ṣe tó jẹ́ pé ìwọ tó wà ní US bí, ìwọ náà máa máa lò. Máa ṣe àlàyé gbogbo ẹ̀ fún yín ní kọ̀ọ̀kan ká tó continue pẹ̀lú ọ̀bọ̀bọ̀ yìí. Oríṣiríṣi ọ̀nà náà ń lò. Àwọn banks tó máa ń lò: Wells Fargo, Bank of America, USAA Bank. Ó tún ní báǹkì kan náà, mo ti gbàgbé orúkọ ẹ̀, but Wells Fargo àti Bank of America ló fẹ́ fi bẹ́ẹ̀ kọ́ mọ́ jù. So wọ́n wá sọ fún ẹ pé kó lọ sí báǹkì yẹn. Tí wọn náà bá wá sí báǹkì tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní communicate pẹ̀lú àwọn tó wà ní Amẹ́ríkà ń bí. Báǹkì tí wọ́n ṣí yẹn, wọ́n wá ní kó send account number ẹ̀ sí àwọn. Ìwọ náà wá send account number sí wọn, of course. So àwọn táwọn fẹ́ máa gbá ń bí, wọ́n wá máa fún wọn ní account number yẹn. Tó bá ti ń fún wọn ní account number yẹn, àwọn yẹn á máa send owó sínú account ti tiẹ̀. Tó bá ti rí owó yẹn bá ti ṣe ní land nínú account yẹn báyìí, wọ́n máa ti pè é lẹ́sẹ̀kẹsẹ̀ pé báwo ni ẹ lágbájá kan, owó kan 7,000 kan lọ́wọ́ account ẹ, ó ti dé bí ọ 7,000, 7,000 wá sí. Ìwọ náà wàá wá account ẹ lóòótọ́, 7,000 wà ń bẹ̀ gàbádáyá, $7,000 yẹn wà ń bẹ̀. Ọ̀tọ̀ ẹ, ó lè jẹ́ 10,000, ó lè jẹ́ 20, ó lè jẹ́ 1,000. Ìwọ náà wàá rí pé yes, owó ìwọ náà account mi lóòótọ́. Tó bá wá lọ ṣe mistake tó lọ withdraw owó yẹn, tó wá send ẹ̀ sí wọn, ibẹ̀ ni o ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wàhálà o, nítorí àwọn á máa kọ́ ẹ lójú: gba owó yẹn, lọ gba owó yẹn, ó yá lọ lo Western Union tàbí bó jẹ̀jẹ̀ MoneyGram ni ẹ, ó yá lọ lo Taptap, ó yá send ẹ̀ sí mi ẹ, tètè bá mi send ẹ̀ kí ìwọ náà yọ. Wọ́n lè fún ọ náà ní commission, of course. Ẹ ìwọ náà yọ 1,000 bẹ́ẹ̀, ìwọ náà wí pé ah, mo máa ṣẹ̀ṣẹ̀ dé Amẹ́ríkà ní 1,000, ah ah, so 6,000 tó kù ìyẹn, tó bá jẹ́ 7,000 náà send or 9,000 tó kù, wàràwàrà yẹn á jẹ́ kí wọn náà tètè send owó yẹn, wà send ẹ̀ sí wọn. Táwọn bá ti gbowó, inú wọn á dùn, wọn á tún ṣe press another button.
Within a week, wàtúndà láti mí o, wọ́n á tún kọ̀ lọ ẹ mága kan, wọ́n ní pè ní mága, wọ́n lè sọ pé business partner wọn kan ó ti bá wọn send owó, tètè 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 bá wa send ẹ̀ padà, tètè bá wa send ẹ̀, kí wọn náà yọ 10% ńbẹ̀, kó jẹ́ pé tètè ìwọ náà wà sáré ju ṣe àtún fún wọn. Along the line, ẹni tí wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀, ìyẹn lè wá wò pé ṣe àwọn pé ẹni tó máa send owó sínú account, ó lè jẹ́ pé business kan náà sọ wípé àwọn fẹ́ ṣe. Tíyàwó máa dúró pé mo ti send owó, ẹ fún mi ní business, ẹ bá mi send ọjà mi àbí nǹkan kan bẹ́ẹ̀. Àdé oṣù kìíní, oṣù kejì, nígbà tí yẹn ò bá wá rí ọjà tán ní wọ́n promise ẹ̀ láti Nàìjà, ìjà lọ report fọlọ́pàá. From there dọ́dọ̀ FBI, wọ́n á bẹ̀rẹ̀ sí ní trace ibi tí wọ́n fi account sí. Gbogbo ibi tí ẹ ti ń gbowó pátápátá ní kámẹ́rà wà. Wọ́n á wo ẹni tó lọ wá gbowó, wọ́n á wo gbà tó gbowó, báwo ló ṣe ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé o lo MoneyGram àbí nǹkan kan ni, wọ́n á mọ̀, wọ́n á rí i pé ah, ok, picker lélẹ̀. So along the line, tó bá máa ṣe bí ẹlẹ́ẹ̀kẹta, ibi tó ti máa pick, wá kàn rí pé wọ́n yọ dé ni. Ó dẹ̀ ti lè máa ṣe bí ẹ̀mẹ́wàá pàápàá, kò tí kọ́kọ́ tiwọn náà ti balẹ̀ pé dàbí pé bó ṣe ń rówó yìí gbà yìí, kò sí nǹkan kan mọ́. Ẹ jẹ́ kó máa send ẹ̀ sínú account mi jàre, Wells Fargo tí mo ṣẹ̀ṣẹ̀ ṣí yẹn, ẹ jẹ́ kí n máa gbowó ńbẹ̀. Nígbà tí FBI bá máa dé, kò sí lọ́ọ̀yà ohun tó máa ní kó ò ní dẹ́wọ̀n. Lẹ́sẹ̀ rí pé ẹlòmíì wá ní pé ah, ìgbà ló ṣẹ̀ṣẹ̀ dé sí Amẹ́ríkà, kò máa tí ju oṣù 3 lọ, kò máa tí ju oṣù 6 lọ. Ah, ètò dé sí Amẹ́ríkà yóò máa tí dọdún, kò tí tọdún kan, òun náà ló ti ra lé, ló ti ra gbogbo ẹ̀ yìí. Ṣe understand? Ẹ wò pé ah, ìgbà lọ ní ilé dé Amẹ́ríkà, ó mà ti ń kọ́lé Nàìjíríà, ó mà ti ṣe gbà, ó mà ti ṣàgbọ̀n wọn pick ni. Tó bá dẹ̀ jẹ́ the other way round, tó bá mú wọn náà ni, àtúbẹ̀rẹ̀ sí ní bá wọn káàánú pé ah ah, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé láti sí Nàìjíríà, kò tí ju, àmì ó ṣẹ̀ṣẹ̀ dé sí Amẹ́ríkà, kò tí ju oṣù 3 lọ, wọ́n ti sáré mú sìn gbogbo ẹ̀ kíní kan, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá káàánú. Lẹ ṣe rí pé púpọ̀ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dé sí yìí, wọn ò understand pé àwọn gbọ́dọ̀ wà extremely careful. Owó yẹn ló ń wọ̀ wọ́n lójú, owó yẹn ló ń wọ̀ wọ́n lójú. Àwọn tí Nàìjíríà tó ń ṣe 419, àwọn yẹn gbọ́n, àwọn yẹn mọ táwọn ń ṣe. Wọ́n ti mọ̀ pé kò ó ṣeé ṣe kó má lè trace àwọn. Ọ̀kan tẹ̀ ní pé ìgbà tó ń bá tẹ̀ ní address, wọ́n bá tẹ̀ pé wọ́n ti mú wọ gan, ṣèbẹ́ ní pé kó lọ change address ni. FBI wo gan ló máa ṣe wàhálà pé ẹ jẹ́ ká lọ mú lágbájá kan ní Nàìjíríà. Ìwọ tó wà ní tó ń pick fún wọn náà máa mú. Wọ́n bá dẹ̀ ti ṣe mú ẹ báyìí, ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ni. So a ṣe máa ń sọ fáwọn èèyàn pé kọ́ máa ní sùúrù. Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ dé, má ṣe gàràgàrà. Ẹ̀kọ́ gbígbóná fẹ́ sùúrù. Rome wasn't built in a day. Tó bá ti mọ gbogbo yẹn pé ah, o gbọ́dọ̀ ṣe sùúrù, wẹ́rẹ́wẹ́rẹ́ ló máa fi make owó ẹ, wẹ́rẹ́wẹ́rẹ́ ló máa fi make owó ẹ. Má jẹ́ kí olórí burúkú kan tó wà ní Nàìjíríà kó wá lọ máa lò ẹ́ as a picker, kí wọn náà rò pé ah, ọpẹ́ o, lágbájá yẹn ń fún mi lówó. Nígbà tí wàhálà ẹ̀ bá máa dé, ó máa dàbí ti Hushpuppi ni. Of course, ó rówó, Hushpuppi rówó, ó jayé, ó gbádùn, ó náwó dáadáa. Àmọ́ nísìnyí kọ́, nísìnyí kọ́, ṣé nǹkan mọ nǹkan wá fẹ́ lè sọ pé kí gbogbo owó tóun ní kó lọ kó lálàáfíà. Ó lè jẹ́ pé bóyá bíi búrẹ́dì páfù kan náà máa gbé fún ibi tó wà. Kò ní choice. You understand? Kò ní choice. So ẹ̀yin ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ dé Amẹ́ríkà, má jẹ́ kí olórí burúkú kan tó wà ní Nàìjíríà kó sọ ẹ́ di picker ọ̀sán gan, kó máa ní ẹ lọ máa bá ń gbowó, kí wọn náà máa sáré bẹ́ lọ, ẹ mo fẹ́ lọ gbowó fún lágbájá kan. Nígbà tán bá mú ẹ, lágbájá yẹn kọ́ ló máa bail ẹ o, lágbájá yẹn kọ́ ló máa bail ẹ o. Ṣó yé yín? Lágbájá yẹn òun kọ́ ló máa bail ẹ. Ẹ̀wọ̀n yẹn ó máa dúró gedengbe ni, tó jẹ́ pé lọ́ọ̀yà tó máa dúró gan pàápàá gan, òun yẹn kàn tún gbowó díẹ̀ mọ́ lọ́wọ́ ẹni. Nígbà tán ti mú Hushpuppi, lèmi ti mọ̀ pé kò sí nǹkan lè ṣe tí ó tó ní dẹ́wọ̀n.
Tẹ̀mọ́ pé táwọn blogger mi tó bá fẹ́ ta ọjà wọn, ah, lọ́ọ̀yà tó gbà yẹn, wọ́n ti ní wọ́n máa filẹ̀, wọ́n ti bẹ́ẹ̀ ni mò ń yín mú. Ah, lọ́ọ̀yà yẹn gbóná gan, lọ́ọ̀yà tó Hushpuppi gbà, kíní kan ní kíní kan ní mò ń wọ̀n báyìí. Tọ́lọ́run bá sọ̀kalẹ̀ gan tó máa ní kí Hushpuppi dìde ẹ̀wọ̀n gbà yẹn, kò sí àkọ̀mọṣẹ́ Ọlọ́run ni. Àwọn ọmọ wọn ṣe ń pariwo ẹ̀mọ́ kan wọ̀n báyìí pé ah, tẹ bá gbọ́ lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà yẹn sound gan, lọ́ọ̀yà yẹn gan tún question kíní kan, mọ̀ wípé ọ̀dẹ̀ làwọn eléyìí, wọn tẹ̀ mọ̀lú náà wà. Nàìjíríà kan ló ní wọ́n ti mú Hushpuppi, Amẹ́ríkà ló lè lọ gbé láti Dubai. Kán tó dẹ̀ ṣe gbogbo yẹn, wọ́n ti rí evidence burúkú burúkú pé kò sí bó ṣe lè ṣe eléyìí, amú eléyìí lọ́rùn ọwọ́ ni, amú eléyìí lọ́rùn ọwọ́ ni, kò sí ohun tó lè sọ, eléyìí lọ sẹ́wọ̀n. Bẹ̀tẹ̀ àwọn tó bá mọ̀ nǹkan kan lọ́rọ̀ Nàìjíríà, tó mọ̀ tó wà Nàìjíríà, tó mọ̀ tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, wọ́n máa ló ti gba lọ́ọ̀yà gidi, kó lọ gba SAN tó wà Chicago bíi ti Ike. Ìjẹ̀bẹ̀ pé Ike náà gbà tó lóun fẹ́ sùn Ṣọlá, SAN tó wà Chicago ló lọ gbà, ìdìrín ọmọ olódo. Kó lọ gba kí Rotimi Williams kó jí wá sáyé, kó lọ gbà á di ẹ̀wọ̀n. Ìyẹn Hushpuppi. Irú ẹ̀ náà ní tọmọ Ṣóbọlá yìí. Nítorí tó ti yọ ẹpọn ẹ, tó ti kì í bọ̀, tó dẹ̀ wo pé ta ló bá ṣe kinní, tó ní kò tí wọ 18. Ah, lọ gba Rotimi Williams, Gani Fáwẹ́hìnmí, kókó gbogbo lọ́ọ̀yà ilé ayé jọ, tó má dẹ́wọ̀n yẹn, bọ̀dá ọ̀tẹ̀ tó tún jẹ́ dúdú. Ah, ń bò òyìnbó gan ṣe gan pàápàá nígbà tó wò tán ọ̀rọ̀ ojútùú ẹ̀, wọ́n fún lẹ́wọ̀n oṣù 6 ní California. Tó wọ́n pé ah, báwo la ṣe fẹ́ páàṣì wọ ọmọ yìí, àmọ́ kò ṣe é páàṣì, ó yá lọ ṣe oṣù 6. Ká tó wá sọ pé dúdú ẹ bọ́ǹda èjì ṣe kínní òní òní lọ sẹ́wọ̀n, lọ́ọ̀yà ń gbọ́dọ̀ múra o. So a ṣe sọ fún ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ má jẹ́ kẹ́nìkan lò yín, ẹ má dẹ̀ ṣe ẹsẹ̀ gbé. Àwa tá a ti wà níbà yìí náà, ká ṣọ́ra. Tó bá ti ń báyàn chat, age ẹ̀ ní kó kọ́kọ́ béèrè, age ẹ̀ ní kó kọ́kọ́ béèrè pé ọmọ ọdún wo ni ẹ́, ṣó ti 18? Tó bá dẹ̀ lóhùn 18, fílẹ̀, wá ẹlòmíì lọ. Ẹ̀rín àjíhùn, welcome on board ma. Wá ẹlòmíì lọ, èèyàn á sì rí obìnrin tó máa sọ yes. Kò sí bó ṣe lè rí ilé ayé yìí, tó bá máa fi bá bíi 20 sọ̀rọ̀, a máa rí kan tó máa sọ pé yes, a máa rí kan nínú wọn tó máa ní pé okay, yes. Àmọ́ máa lọ bá ẹni tó jẹ́ pé a wá kó ẹ ní wàhálà ayérayé tó bí pé tó bá ṣọ́ra. Irú ẹni tí mò ń ka kinní yìí, kì í ṣe pé bóyá mo fi ń ṣe ìgbéraga àbí kinní, mi ò rí pé lè ríṣẹ́ ní McDonald tó bá jáde. Tó bá jáde, tó bá filẹ̀ o, mo dá ọ̀tẹ̀ bóyá ló lè ríṣẹ́ ní àwọn tó ń kó ìgbẹ́. Irú iṣẹ́ tí ẹni yìí lè ṣe ni pé iṣẹ́ under the table. Lágbájá kan, òkè bóyá bí mo ṣe jẹ́ bí ẹ̀pà gbé mi kánsì, ah, lágbájá ọmọ Nàìjíríà nìwọ náà o, ṣó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà, láti Nàìjíríà ni? Ah, báwo dẹ̀ ni iṣẹ́ wo ló ń ṣe? Ah, mi tí ì rí ìwé tí màmá fi ṣiṣẹ́. Ah, ṣé o lè wá máa ṣiṣẹ́ ní poultry mi díẹ̀díẹ̀ kó máa bá mi kọ́ ẹyin, màá dẹ̀ máa fún ẹ ní $2 $2. Irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ ló lè rí o, tó jẹ́ pé mi ní béèrè ìwé ńkọ́, kí ni social security ẹ, má worry, jẹ́ kí n sáré lọ ṣe background check, kò sí yẹn bẹ́ẹ̀. Àwòrán àwọn iṣẹ́ bẹ́ẹ̀ ló lè ṣe. Iṣẹ́ mọ̀ mi mọ̀ ẹ́, iṣẹ́ pé na my brother get am, na my sister brother get am, na my brother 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 get am. Irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ ló lè ṣe. Àmọ́ iṣẹ́ tó bá ti di pé báwo ni, submit application, kí ni social security ẹ, ok, fún wa di ọ̀la, a fẹ́ check background check ẹ, mo doubt ẹ̀. Òkè jẹ́ olórí burúkú lòkè tẹ my brother in Chicago. That's true na already knew it, you are right. But tó bá ti rí ẹ ṣe rí àwọn ẹ̀wọ̀n gbé bí kíní tí ẹni sọ, àwọn kan wà tán legalize igbó, yes, Tẹ bá rí àwọn tó ń abuse ẹ, máa mọ̀. You are right. Irú àwọn Wọlé Ṣóyínká nǹkan kan náà wọ́n fà á. Mo dẹ̀ mọ́ tó ní tó fagbó náà dáadáa tó wà ní Los Angeles. Ó dẹ̀ ń ṣe dáadáa. Do you understand? But tẹ bá ti rí ẹni tó ń fa igbó, tó ń jà, tó ń mutí kiri, tó jẹ́ pé ọmọ ọlọ́mọ òjọ́ lójú ẹ̀, ká dúró lè ká dúró lè, àwọn ẹnì kẹ́ ṣọ́ra fún. Àwọn yẹn òun ni kẹ́ ṣọ́ra fún. Bẹ́ẹ̀ ni, under the table, $10, nǹkan kan bẹ́ẹ̀. Mi ò sọ irú iṣẹ́ bẹ́ẹ̀ o, ó lè rí ṣe o. Àmọ́ yàtọ̀ sí yẹn, iṣẹ́ tó bá ti di wípé "We will get back to you, a ní láti ṣe background checking, this and this and that," kó ń tàn tètè kó fẹsẹ̀ fẹ́, kó ń tàn fẹsẹ̀ fẹ́. Colorado náà wọ́n legalize ẹ̀. So ẹ jẹ́ ká tún gbọ́ ohun tí wọ́n tún sọ nípa ọmọ tí à ń kà lọ. The charges against Shobola stemmed from an investigation by the Newburgh Dundee Police Department. A probable cause affidavit filed by Officer J. Stantz said Shobola met his alleged victim, a 14-year-old local girl, via Snapchat on March 23. Snapchat náà ti pàdé. On March 25, 2019, ẹ máa wò ó sì wà lẹ́wọ̀n bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Shobola agreed to pick up the victim near her home in Dundee and then took her to his apartment in Newburgh so they could smoke marijuana together. Ọmọ 14 years, ìmọ̀ tó ń ṣe ẹlòmíì ẹ òkú Nàìjíríà, òkú Nàìjíríà, olówó ọmọ fọmọ ọmọ olówó òyìnbó tẹjọ máa mú gbó ẹ. Ṣé kì í ṣe pé ẹ̀kọ́ ti ń fa ó ti ń wá downfall fúnra ẹ̀? Èmi ò mọ bẹ́ẹ̀ lómi ṣáà kí ni mo kàn gbé jáde náà ni, nítorí ẹlòmíì tó jẹ́ pé ọpọlọ ò fi bẹ́ẹ̀ pé dáadáa, ẹlòmíì ò fi bẹ́ẹ̀ ọgbọ́n ọlọ́gbọ́n dẹ̀ la fi ń kọ́gbọ́n, tó jẹ́ pé ẹlòmíì ọpọlọ ò pé dáadáa, tó jẹ́ pé wọ́n á máa rò pé, ah, ní bá ti dá Amẹ́ríkà yẹn, wọ́n á gbà, wọ́n á gbà, wọ́n á gbà, láì mọ̀ pé wọ́n á gbà yẹn. Tó bá ṣọ́ra, ẹ̀wọ̀n náà ló ti máa dún. Ah, Amẹ́ríkà yẹn, wọ́n á gbà tí n bá débẹ̀. Kì í ṣe Amẹ́ríkà o, wàá gentle gidi ni. Ọ̀rọ̀ ẹ pé ọlọ́pàá sọ̀rọ̀ mo sọ̀rọ̀, ọlọ́pàá sọ̀rọ̀ mo gbá létí, tá à ń ṣe ní Nàìjíríà, kò sí rẹ̀ bí o. Bó bá fọwọ́ kan aṣọ ọlọ́pàá lásán, kó tó mọ tó ń ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó o dí ẹ̀wọ̀n. Tọ́lọ́pàá bá mú ọ̀rẹ́ ẹ lójú ẹ, o gbọ́dọ̀ súnmọ́ ọlọ́pàá yẹn, kó ní kó filẹ̀ o. Ó obstruct justice nìyẹn. Kó tó mọ tó ṣẹlẹ̀, ẹ̀wọ̀n ló ń lọ. Ọ̀gá ọlọ́pàá, kí ló ṣe fún yín? Kí ló ṣe ẹ? Kí ni lágbájá ṣe? Ìyẹn ọ̀kan anybody o. Ìbàjẹ́ ìyàwó ẹ̀ náà mú ọ̀rọ̀ àdúró kó máa wò kọ́ ọlọ́pàá settle ẹ̀ ní o. Tó bá jẹun tó ṣe é settle o. Àwọn tó bá lọ ń ta sí ẹ, ìyàwó mi ni, is my wife, kìíní kan, kó tó mọ̀, wọ́n ti ń kí handcuff sí wọn náà lọ́wọ́ o. Àgàgà tó bá sọ fún ẹ pé go back, go back, go back, tó wá ń lagídí, tó bá lọ ṣe mistake, ọwọ́ sápò, àṣàrà ìlú gan pàápàá gan, ó lè má gbà ẹ́ dúró, torí wọ́n á ti yìnbọn tọ́kọ́ tó mọ̀ pé àpò tó kọwọ́ bọ̀ yẹn, o ò ní ṣàánú náà àpò. So èèyàn gbọ́dọ̀ wà extremely careful, extremely careful. O mọ̀ bẹ́ẹ̀ dání, wọ́n wá sọ pé kó drop ọ̀bẹ, kó drop ọ̀bẹ, ò tètè dá wọn lóhùn, kó tó mọ tó ń ṣẹlẹ̀, wọ́n ti gbàbọn, wọ́n ti yìnbọn. Ìbọn yíyìn yẹn ò jẹ́ nǹkan bàbàrà lójú wọn bí. Drop the knife, drop the knife, drop the knife, o tètè dáhùn, ah, pàpàpàpàpàpàpà ló máa gbọ́. Problem tí bọ́dẹ̀ nínú yẹn, tó bá ti ṣe pa lẹ́ẹ̀kan ṣoṣo, tó máa fi yí ẹ̀ẹ̀mẹ́fà, ẹ̀ẹ̀méje, ẹ̀ẹ̀mẹ́sàn-án, ò ní mọ̀, torí kíní ẹ̀ gbọ́kàn ṣe fọwọ́ kàn báyìí lọ́tà ń jáde. Time yẹn gan á wá máa dùn mọ́wọ́ náà bí ìgbà pé òun play game ni. A ti gbàgbé pé èèyàn gan ló yìnbọn fún. Irú Ṣọ́bọlá ń sìn tó dé Amẹ́ríkà, tó jẹ́ pé ọmọ ẹ̀kókó kan ló ń wá kiri tó ti wọ 18, wọ́n ló lọ pick ẹ̀ so that wọ́n lè jọ mu marijuana together. The victim said, wọ́n ní the victim said Olúṣẹ́gun knew She was 14 years old because she told him both on Snapchat and then again when they met in person. Bóyá òwò yẹn, bóyá ẹ mọ̀ pé ẹni tí ò bá tí mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú kan, tó bá débẹ̀, tí ò bá farabalẹ̀, wọn nígbà tó ń bá chat ní Snapchat, ọmọ 14 years ni mí o, má worry, ṣé 14 years ni ẹ, kò sí problem. Zoom, báwo ni pínpínpín? I'm 14 years. Gbàgbé fo, gbàgbé age jáde, gbígbẹ́nu sọ̀hún, ike ló kàn mí kan age. Ikú ẹ̀ ló ń jọ̀gẹ̀dẹ̀, ó ń rẹ́ẹ̀dí fẹ̀ láì mọ̀ pé ìdí tóun rẹ̀ yẹn ẹ̀wọ̀n ni. After smoking the marijuana, Stans wrote, Shobola allegedly sexually molested the girl in a variety of ways, including while she was blacked out from the drugs. Ó drugs ọmọ, ó kì mọ́lẹ̀, ìpàpò pa, ìpàpò pa, pa, pò, pò lóríṣiríṣi. Àìfàìmọ̀ kó má tún ní kó mọ́ ṣe doggy ibi tí bàbá ẹ̀ kó máa burú sí. Àìfàìmọ̀ kó má tún ní kó mọ́ kán ṣe doggy. Àìfàìmọ̀ kó má tún ní ó yáyọ̀ díẹ̀. Ikú ẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀ ìṣẹ́jú 5, ìyẹn tó bá tẹ̀ tó ìṣẹ́jú 5, bóyá ó pẹ́ jù 20 minutes. Àfi lóun fi gbádùn ọmọ òun. Ẹ wá wò, láti 2019 ọ̀hún di 2024 tá a wà, ẹ̀wọ̀n ló wà. 2019 títí dìsín, mi ò rí kó máa rí òbòdó, bóyá ló máa rí obìnrin sójú pàápàá, yàtọ̀ sí tó bá jẹ́ ọlọ́pàá àbí tó bá jẹ́ bí àwọn correction officer tó jẹ́ pé wọ́n wá ń fún lóúnjẹ tó bá jẹ́ obìnrin. Mẹ́ pé wọ́n á fọwọ́ pa obìnrin lára, àfọwọ́ pa obìnrin nídìí and kiss láti 2019 yẹn, mi ò rí pé ó máa rí ṣe di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kẹ́ máa wo bẹ́ẹ̀ lómi ṣe ń ba life ara ẹ̀ jẹ́. Ẹ máa wo nǹkan kékeré tó fi ba life ara ẹ̀ jẹ́. Ká ní kò ṣe lè ní àìmọye 18, 19, 20, 25, 30 pàápàá. Ṣebí kó lọ sí club ni. A máa rí 30 ńbẹ tó máa sọ pé ó yá, jẹ́ ká lọ sílé ẹ̀, ká lọ ṣeré. Bó ṣe ń ọkùnrin ṣe ló ń obìnrin náà ṣe. Ọmọ ìkókó ni Ṣóbọlá lọ gbá mú. Èèyàn ń bá ọmọ ìkókó, ọmọ 14, 16, 17, èèyàn ń bá chat lásán, ó lè gbé èèyàn dé ẹ̀wọ̀n. Wípé ah, lágbájá báyọ̀ ẹ̀lú ẹ̀lú, how old are you? 14. O tẹ̀ tí wá sì ń bá chat, o sì ń sọ̀rọ̀, o ń send I love you sí, ó lè gbéyàn dé ẹ̀wọ̀n. Ìyẹn ni tí bọ̀bọ̀ ti UK yẹn sìn tó sì ń bá po case lọ́wọ́, tó sì ń bá yẹn po case lọ́wọ́. Ìyẹn níyàwó lọ́mọ, ó lọ ń bọ́mọ ìkókó chat. Ó tẹ̀ nínú ẹ tí UK yẹn tẹ̀ fẹ́ẹ̀ ní luck lójú mi, ká ní ti Amẹ́ríkà ní ẹ̀wọ̀n ló sì máa wà báyìí. Ẹ ọmọ 14, ìyẹn dẹ̀ sọ fún òun rí gẹ́gẹ́ bí kinní wọ́n nígbà tó ń chat ní Snapchat, ó sọ fún 14 ní mí, òun ní. Ó sọ fún, ó ní victim said Olúṣẹ́gun knew she was 14 years old because she told him both on Snapchat and then again when they met in person. So kò sí bó ṣe máa sọ pé mo mọ̀ pé ọmọ under age ni. Ìwọ 32, ò wá 20 lọ, ò wá 25 lọ, 14 ló lọ lé. Ìyẹn débẹ̀, ó tún fún ní drugs mú. Ìyẹn mú drugs tán, ó kàn mọ́ mọ́lẹ̀. Ojú lẹ́pọ̀n. Ọmọ ṣe tán, inú ẹ dùn pé ah, mo enjoy ọmọ yẹn dáadáa, láì mọ̀ pé ikún ẹ̀ tó ń jọ̀gẹ̀dẹ̀, Tó lóun ready. Ikú ẹ̀ tó lóun jọ̀gẹ̀dẹ̀ tó lóun ready. Ó yẹ kó ti mọ understand pé ohun tó máa pa òun lòun ṣe yìí. Àwọn Africa in general, kì í ṣe gbogbo nǹkan tá à ń ṣe láfíríkà ló ní wọ́n gbà yé ẹ̀ ń bí. Tó bá fọwọ́ gbọ́mọdé dì í, àbúmẹ́gba ọ̀nà ọmọdé, tó bá ṣọ́ra wà dẹ́wọ̀n. Ìyàwó ẹbí ẹnu ara ta ẹ, ò fọ́yàwó ẹ létí, tó bá wà careful, ẹ̀wọ̀n ń kanlẹ̀kùn. Gbogbo àwọn nǹkan yẹn lèyàn gbọ́dọ̀ wà extremely careful. Ìwọ tó bá má rí obìnrin á fún ẹ ní product out of time lóòótọ́, obìnrin á pò ẹ́ nínú, àmọ́ tó bá rántí pé ò sí láfíríkà, wàá ṣe sùúrù náà ní o, wàá ṣe sùúrù náà ní o. Àfi tó bá wò pé ó ti sú ẹ, ó tẹ̀ fẹ́ lọ sẹ́wọ̀n. Torí ẹ ọwọ́ tó fi mú ìlú tó jẹ́ pé ìyàwó tó fẹ́ sílé, tó bá ṣọ́ra, á ló rape òun. Ẹnu ẹ màá fẹ́ ní màá fẹ́ yàwó Nàìjíríà sìn, ẹnu wo gan lóbìnrin wọn fẹ́ fi sọ́ńtà pé mo rape òun gẹ́gẹ́ bí ọkọ, tí wọ́n ní béèrè lọ́wọ́ ẹ pé ńgbà tó ọkọ ẹ rape ẹ kẹ̀, báwo ló tẹ̀ sí fẹ́ sọ fáwọn èèyàn pọ́kọ rape ẹ ní Nàìjíríà àbá Áfíríkà? Àwọn l'Amẹ́ríkà, n tó ń ṣẹlẹ̀ dáadáa tá a ti rí ni o, tá a ti gbọ́ láìmọye ìgbà ni o, tí àwọn ọlọ́kọ rape òun, ó fagídí bá òun sùn, tá a dẹ̀ take action lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Of course, á lọ rógbò. Ó ṣe possible kó lọ lọ rógbò. Ó possible kó kúkú lọ rógbó lóòótọ́,